Ṣé kí nígbà tí wọ́n bá fẹ́ bẹ̀rẹ̀ àlùwàlá, kí ó fi ọwọ́ òsì kó fi fọ ọwọ́ ọ̀tún ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta, bákan náà kó sì fi ọwọ́ ọ̀tún rẹ̀ fọ ọwọ́ òsì rẹ̀ ní ẹ̀mẹ́ta, àbí kí ó fi méjèèjì fọra wọn bẹ́ẹ̀ ní ẹ̀mẹ́ta?
Ẹ̀kínná bákan náà pé kò sí àpẹnu láàrin àwọn onímọ̀ pé èyí kí ọ̀nà tí wọ́n bá fi fọwọ́ èèyàn fi ọmọ bá tí wọ́n fọwọ́ sí pọ̀tọ̀ tún lẹ́yìn náà fi ọwọ́ ọ̀tún pọ̀tọ̀ sí gbogbo èyí kí ọ̀nà tí wọ́n bá fi fọwọ́ méjèèjì, kò sí àpẹnu pé kò lẹ́tọ̀, ọlẹ́tọ̀ ẹ̀jẹ̀ yẹn tó dán panupọ̀ pé ọlẹ́tọ̀ ntọ́ lẹ́tọ̀ lè yẹn ṣe. Ṣe níbi tí wọ́n sì fi apẹnu pé èwo ló dáa jù, ǹjẹ́ kí èèyàn fi ọwọ́ òsì kó fi fọ ọwọ́ ọ̀tún náà ni ẹ̀sẹ̀ àti ọwọ́ ọ̀tún fọwọ́ òsì, ìyẹn ni apẹnu wà. Tí a ti gbọ́ àtìmọ́tí táwọn olùmọ̀ ti panupọ̀ ibi tí wọ́n ti lè ṣe apẹnu. Àwọn kan ní pé kí èèyàn fọwọ́ kọ̀ọ̀kan fọ, kí wọ́n fọwọ́ sí fọ ọ̀tún náà, lẹ́yìn kan fọwọ́ ọ̀tún fọ tòsí lápèjú ó bomi sọ́wọ́ báyìí wá sí báyìí. So tọ̀tún náà tó bàtà fọ tòsí náà kó sí báyìí kó wá fọ ọwọ́ ọ̀tún fi ṣe àwọn ní ìlọ́lọ́lájú. So ẹnìkan àwọn olùmọ̀mí àwọn ní rárá tí wọ́n bomi sí ọwọ́ báyìí, so ní túmọ̀ sí pé tí àwọn abomi àkọ́kọ́ sọ́wọ́ báyìí ní wọ́n wọ méjì papọ̀ báyìí mọ́ra wọn ṣe tí ó jẹ́ ìmẹ̀ta bẹ́ẹ̀, wọ́n ní náà ló dáa jù. Lọ́kàlùkù wọn náà ló lẹ́rìí ẹ̀rí ibi tí wọ́n ti fẹ́ rí wọn jù náà ní hadith Usman bin Affan radiyallahu anhu ní Sahihain tí Humran mawla Humran dàwà. يعني حديث غير حديث، يعني حديث يحتمل الأمرين، يحتمل الأمرين سوى بس àwọn onímọ̀ méjì pé tó dárí lórí jù òun ni pé kí wọ́n fi ọwọ́ kọ̀ọ̀kan fọ, kí wọ́n fọwọ́ kọ̀ọ̀kan lọ́tọ̀ọ̀tọ̀. Sẹ́ni pé kí wọ́n fọwọ́ kọ̀ọ̀kan lọ́tọ̀ọ̀tọ̀ ni pé èèyàn fi ọwọ́ òsì fọ tọ̀tún ńlá ni o, kéde pé wọ́n ti báyìí o, ẹgbẹ́ ti báyìí kò lè fọwọ́ fọwọ́ sóye lẹ́yìn ká wọ́n fi tọ̀tún fọ tòsì níta mímu. Àwọn kan sì ni pé tó dá lójú ni pé kí èèyàn fi méjèèjì fọ so bá aláìsí so kò sí kí hadith ní ìtìmọ́lẹ̀ níbẹ̀ so sóye wa. So èyí tí wọn bá dẹkùn lẹ́yìn tí ó dọ̀dọ̀ lọ́wọ́ tí wọ́n bá rí kó dájú ni pé kí wọ́n fi méjèèjì fọwọ́ fọwọ́ fọra wọn báyìí sóye wa. Bọ̀tí àwọn olùmọ̀ mi tó bá rí pé àkọ́kọ́ yẹn ló dájú lọ́dọ̀ kò sí kàtó kò sí gbà láìpẹ́ sóye. So a sọ̀rọ̀ ẹni bí i sharhu Umdat al-Ahkam ṣe so ní sáǹsì so bákan náà even nígbà tí tá a sọ̀rọ̀ ní kíní ní Africa TV náà kíní mo sọ mọ́sálà yẹn náà so sóye wa kò sí tó bá níbẹ̀. Kí ṣe ká tí ara máa jàlé lórí bákan kan rárá nítorí sí ọ̀bá súnmọ́ nítorí kan rárá rárá ṣe a sọ pé àwọn olùmọ̀ òsì apẹnu pé kò tọ́ ṣe kí ṣe pé ìwọ ló tọ́ ni wọ́n sì apẹnu bẹ́ẹ̀ ìtí wọ́n sì apẹnu ìwọ ló dáa jù iná ni. Torí àwọn kan níbẹ̀ tẹ́ pé máa ń dájọ́ lára àyàn tẹ́ pé àìgbàgbọ́ yìí ló fà àtẹ̀kẹ́kọ̀ọ́ sóye àti àìfarabalẹ̀ àbí ìfẹ́ ẹnu àbí ìfẹ́ sọ pé ọ̀rọ̀ nínú kan tó láti àti tẹ̀lé nítorí tẹ̀lé sọ̀rọ̀ ara tí máa ń dá pọ́dọ̀ náà nìyẹn. Wọ́n pé àwọn ẹlòmíì lè máa jaka tí mọ́sáàsì, wọn lè máa jaka fún mọ́sáàsì subhanallah lórí nǹkan tí wọ́n pé kò sí nǹkan kan láì tí ò sí láì fi ń bẹ́ẹ̀ tí wọ́n máa ṣe lọ́wọ́, tí wọ́n máa sọ ọ́nà kọ̀ṣànà àbí tí wọ́n máa búra wọn sọ kò bá mu rárá. Irú àǹkan bẹ́ẹ̀ kọ́ lára àwọn ṣàbábà náà.